Bàbá wa Bọ́lá Ahmed ti wà ń bẹ̀, àwọn ni new president Nàìjíríà ń sìn. Kélédùmarè bá wa rọ́, kó bá wa dá bàbá yẹn, kó bá wa dá lẹ́mìí sí, kó má fi ẹ̀mí ẹ̀ lé àwọn ọ̀tá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá wa kàn máa gbìyànjú, ìyẹn our new president, ó máa gbìyànjú tiẹ̀ ni. Mo máa ń sọ, ó máa gbìyànjú. After 8 years, bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa kú òǹbẹ̀. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá ti wá kú òǹbẹ̀ ní after 8 years, kí ni ìrètí àwọn ọmọ Yorùbá? Kí ni ìrètí wa tí bàbá wa Bọ́lá Ahmed bá kò ń bẹ̀ ní after 8 years? Torí àwọn kan tí ò lọ́pọlọ, wọn á ní kí lẹ tún wá, ẹ tún sì ń sọ̀rọ̀ Yorùbá Nation ni, ẹ ń celebrate Yorùbá Nation ni, ṣebí Yorùbá ti wà ń power báyìí. Nígbà tẹ́ ẹ lójú inú, tẹ́ ẹ bá lójú inú ni, ẹ máa mọ̀ wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Tó bá jẹ́ wípé bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bọ́n ṣe wà ń bẹ̀ báyìí, wọ́n máa wà ń bẹ̀ for life. Ṣe ti understand? Gbogbo nǹkan tí wọ́n ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́ lẹ́nu gbà tá ẹ̀ṣẹ̀ dé báyìí, tá ẹ̀ṣẹ̀ dé báyìí, tínú èmi àti ìwọ ń dùn wípé, ah, bàbá Bọ́lá Ahmed Tinubu máa ti ṣe léyìí, wọ́n ti ṣe tọ̀hún, wọ́n ti ṣe this, wọ́n ti ṣe that. Tó bá jẹ́ pé bàbá yẹn máa wà ń bẹ̀ for life, inú mi á dùn. Ṣùgbọ́n bàbá yẹn just máa lo only just 8 years. Àwọn ló máa gba power yẹn? Àwọn Fúlàní tó fi ìran Yorùbá sínú oko ẹrú náà máa gba power yẹn. Gbogbo nǹkan tí bàbá Bọ́lá Ahmed ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tínú èmi àti ìwọ ń dùn yìí, ṣé táwọn Fúlàní bá wá gba power yẹn, wọ́n máa change ẹ̀ padà báwọn, wọ́n máa change ẹ̀ sí báwọn ṣe fẹ́? Bí wọ́n ṣe fẹ́ gangan náà ni bàbá Bọ́lá Ahmed Tinubu bá yẹn. Ṣé ẹ ti understand? Tó bá jẹ́ pé àwọn fẹ́ kó dáa, ṣe báwọn Fúlàní ló ti wà ní power tipẹ́tipẹ́, wọ́n á ti ṣe kó dáa. Àwọn ò fẹ́ kó dáa. No, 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 wọn ò fẹ́ kí ìran Yorùbá kó kò nínú oko ẹrú. Ṣé wá rí tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tá bá ti wá lu ọdún 8 tí wọ́n tán bá ti wá kò ń bẹ̀, àwọn Fúlàní àwa gbà á. Ṣé wá rí gbogbo nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe yẹn, wọ́n á wá bà gbogbo system yẹn jẹ́. Gbogbo àwọn tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń kó síbẹ̀ ń sìn, ṣe mọ̀ pé gbogbo àwọn tó bá Buhari tó bá ṣe, tó bá tí wọ́n jọ tukọ̀ Nàìjíríà fún ọdún 8, nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀ ń sìn, ó ń yọ gbogbo wọn, ó ń fi àwọn tiẹ̀ tó trust, ó ń fi wọ́n síbẹ̀, àbí? Ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, fine. Ṣe rí gbogbo àwọn tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń fi síbẹ̀ yẹn, ọdún 8 ni fún wọn péré. Tí àwọn Fúlàní náà bá gbà padà, wọ́n máa kó àwọn tiwọn náà, wọ́n máa kó àwọn tiwọn sí, àwọn tí wọ́n tán ba yé Nàìjíríà jẹ́. After 8 years yẹn, àwọn Fúlàní tún máa kó wọn sí padà, because àwọn ọmọ Yorùbá kan wọ́n á ní ṣèbí ẹ àwọn ọmọ Yorùbá ti ń jẹ ọ̀gá ń sìn kínní kan. Ṣẹ́rí gbogbo nǹkan yẹn, just only 8 years ni. After that 8 years, kí wá ní ìrètí àwọn ọmọ Yorùbá? Ìyẹn làwa wà níbí fún. Ṣe rí pé àwa rí ju ẹ̀yin lọ? Kí ló fa ọ̀rọ̀ tí mo ń sọ yìí? Many people, wọ́n máa ń sọ̀rọ̀ yẹn wípé ẹ ìyẹn Yorùbá ti gba power, kí lẹ́yìn Yorùbá Nation tí kí lẹ tún wá? Àwa Yorùbá Nation, nǹkan tí àwa ń wá ni pé àwa ò fẹ́ nǹkan tá a máa jẹ ńsìnsìn, nǹkan tí a máa jẹ pẹ́, tí àwọn ọmọ tá a bí sílẹ̀ tán máa jẹ, àwọn generation wa tó ń bọ̀ lọ́la, ìran tó ń bọ̀ lọ́la tán máa jẹ. Ìyẹn ni nǹkan tí Yorùbá Nation dúró fún nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe òṣèlú, nǹkan tẹ́yin máa jẹ ń sìn, after that 8 years, àwọn Fúlàní àtúgbà. Bóyá táwọn Fúlàní bá gbá yẹn, bóyá after 30 years látún ẹ̀ṣẹ̀ wá kan Yorùbá. Ìyẹn wá ní ìdúró tí àwa Yorùbá Nation tá a dúró síbí fún yín. Ṣé ẹ ti understand? Nǹkan tí olóyè Sunday Igboho tó ń jà fún ni àwọn ọmọ tẹ́ ẹ ti bí sílẹ̀ àti àwọn ìran yín tó ń bọ̀ lọ́la. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá tí ọjọ́ ẹ̀ máa dalẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè tó ń jà fún náà ni wípé àwọn ọmọ tí a ti bí sílẹ̀ àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n gbogbo àwọn olóṣèlú, wọ́n ń jà fún nǹkan tí àwọn fẹ́ jẹ lásìkò yìí. Òun la ṣe ń sọ fún yín wípé àwa Yorùbá Nation, àwa ò lè dákẹ́. Àwa máa máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation ni. Àwa ò disturb bàbá wa Bọ́lá Ahmed Tinubu kán ṣèjọba wọn. Wọ́n ṣàti wọ́n ti ń ṣèjọba wọn. Ṣe ti understand? Ṣùgbọ́n àwa mọ̀ wípé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Tó bá jẹ́ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa wà ń bẹ̀ for life, gbogbo nǹkan mèremère tí bàbá yẹn ti ń ṣe báyìí, inú gbogbo wa máa máa dùn. Ṣùgbọ́n after 8 years, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa gbé power fún àwọn tó fi ìran Yorùbá sínú oko ẹrú, ìyẹn àwọn Fúlàní tó fi ìran Yorùbá sínú oko ẹrú. Tí Fúlàní bá tún wá gba power yẹn, kí wá ní ìrètí àwọn ọmọ Yorùbá ẹ́?